Lórí rọ́mù dóde Mutiu Bátúndé o. Ìgbàláyé díwánu ṣìrìn àfàǹ akọrin. Gbogbo orin dé mú gbódùbọ̀ mọ́ lọ́gbọ́n ẹ wá gbọ́ o. Gbogbo tí olóye ní kalẹ̀ súnmọ́ bí ẹ tẹ́tí. Ànábì ló fọ́n sílẹ̀ síwájú kó tó kú. Ìkẹ́ Ọlọ́run kó túnbọ̀ máa bá oníṣẹ́ ńlá. Ó ní námínà ṣìrìn làhíkìmọ̀ lówì. Kákọrin ọgbọ́n pẹ̀lú ìmọ̀mù tí ó ní tiwa o. Àkàṣọ lórí rọ́mù dóde àfa akọrin.
Ọlọ́run dákun kó túnbọ̀ ṣàlékún ọgbọ́n wa.
Ọlọ́jọ́ bí ẹni dúpẹ́ kó tún fi ìfọlọ́hún tó lé ẹkún lọ́dún.
Ọlọ́jọ́ bí ẹni dúpẹ́ kó tún fi fọlọ́hun tó lé ẹkún lọ́dún.
Ọlọ́jọ́ bí ẹni o, ọlọ́jọ́ bí ẹni o, ọlọ́jọ́ bí ẹni máa jókòó sí tún máa yọ̀ kó tún lè kàn sí lọ́dún.
Ọlọ́jọ́ bí ẹni dúpẹ́ kó tún fi fọlọ́hun tó lé ẹkún lọ́dún.
Béèyàn bá ronú jinlẹ̀, tó bá ronú jinlẹ̀ lórí ayé rẹ̀, lórí ìṣẹ̀mí rẹ̀, lórí lílọ bíbọ̀ ẹ̀, tó bá lékun lọ́dún gbogbo ayé ló máa pè kí wọ́n wá bóun dúpẹ́ ọlọ́jọ́ bí ẹni o.
Ọlọ́jọ́ bí ẹni dúpẹ́ kó tún fi fọlọ́hun tó lé ẹkún lọ́dún.
Èmi ọmọjọ́ yẹn náà rè o, èmi ọmọjọ́ òun náà rè. Nínú oyún èmi ò mọ̀ ayé tí mo lò nínú ìyá mi. Nínú oyún èmi ò mọ̀ o ìṣẹ̀mí tí mo gbé nínú ìyá mi. Mo dáyé tán lòun ká bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ látọ̀pọ̀ ńlọ, mo kà ṣẹ́jú kí n tó ka wákàtí, mo kọjọ́ ń tó kọsẹ̀, mo kọsẹ̀ ń tó kọ oṣù, mo kọṣù ń tó kọdún. Nínú ọdún mo forí gbàgìgbà ọpẹ́, mo forí gbàgìgbà ọpẹ́. Orí ò fọ́ ayé ẹ bá mi yọ̀, ojú ò fọ́ ayé ẹ bá mi yọ̀, apá mi ò gé ayé ẹ bá mi yọ̀, etí mi ò di ayé ẹ bá mi yọ̀, ẹsẹ̀ mi ò kan ayé ẹ bá mi yọ̀. Nínú ayé ẹ̀mí mi tún ṣì wà, ẹ bá ń dúpẹ́ fàlàwùrà bí tó lé mi kún lọ́dún.
Ọlọ́jọ́ bí ẹni dúpẹ́ kó tún fi
Máa dúpẹ́ fọlọ́hún fi fọlọ́hún ọba. Bí mo ṣe ń dúpẹ́ fọ́jọ́ bí mi láyé ń bá mi dúpẹ́.
Alhamdulilayi láyé ń bá mi wí.
Bí mo ṣe ń jó bí mo ṣe ń yọ̀ lẹ́bí ń bá mi dúpẹ́.
Alhamdulilayi láyé ń bá mi wí.
Bí mo ṣe ń jó bí mo ṣe ń yọ̀ lára ń bá mi jó.
Alhamdulilayi láyé ń bá mi wí.
Ẹ tún máa bá mi dúpẹ́ ọpẹ́, ẹ tún máa bá mi dúpẹ́, èmi náà ò ní yálà ìmoore.
Alhamdulilayi láyé ń bá mi wí.
Ọlọ́jọ́ bí Ọláníyì Násírù bọ́ síta wájú. Àkànmú Ọládélé Ọláníyì Násírù bọ́ síta wájú. Ijó ọpẹ́ lèyí kì í ṣèjó àgbọ̀n máa yà láìmoore. November 30 lọ́jọ́ bí ẹ̀ máa yà láìmoore. Ẹni tọ́pẹ́ tọ́ sí òun ní oṣooṣù kákáyé tó bá gbé. Ṣòbó rẹ́bí àtàrà ìyàwó àtọmọ. Àwọn ọ̀rẹ́ tó júlùmọ̀ tí wọ́n péjọ sí kalẹ̀ tó ń bá ẹ dúpẹ́.
Alhamdulilayi ni wọ́n bá ẹ wí.
Ọláníyì Násírù mi Ọládélé Àkànmú ọkọ̀ àmọ́ pé Táwákàlítù ọmọ Tayọ̀ ìyẹ̀rú akínní ọlọ́fà mọ́jọ́ ẹ̀yin lọ lálọ́mí mákìyẹ má tún kìyẹ Násírù ọmọ lálọ́mí ọmọ abíṣu jókòó ìjàkẹ́ ìjàkẹ́ lóró tọ́fà ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́sí wọ́n kò sójú ebè wọ́n kò sójú kóró ìbásojú olóko ṣe bí ìbálà wọn ọmọ pínrẹ Àkànmú ọmọ láàárẹ̀ ọkọ̀ àmọ́ pé.
Bí kan bájú kan lọ fà ogun akó gbogbo wọn róró. Ìyẹ̀rú ọ̀kìn lèmi, ìyẹ̀rú ọ̀kìn ni wọ̀. Násìrù ìyẹ̀rú ọ̀kìn lèmi àkàsọ́lé rírọ́. Ìyẹ̀rú ọ̀kìn ni wọ̀ Àkànmú Adé Násìrù. Ọmọ ọlọ́fàmọ́jọ ẹ̀fà mi débi rere. Ẹ̀fẹ̀ mi náà dá Amẹ́ríkà káyé rí mi mọ́ yín. Àkànmú ọmọ lọ́fà ọmọ lọ́fà o.
Àkànmú
Ọkọ̀ àmọ́ pé
Àkànmú o, ọmọ lọ́ba.
Ẹ bá mi nà ká sọ lọ́jọ́ bí kọ́ lọ́hún má má jókòó.
Aláhùmọ̀ àmín, Ọlọ́run jẹ́ ká kàn mọ́ pẹ́.
Látòrí ìyàwó wọn lórí Táwákàlítù àmọ́ pé ọmọ Táyọ̀. Òun ló ní ń kọrin fọkọ òun kọ́ ló ń jẹ́ ká kọ́ mọ́ pẹ́. Kó má ṣàìsí kó má ṣàárẹ̀ ká dìjọ́gbó tútù. Àjọṣiṣẹ́ ọmọ kọ́ ló ń wá sáwájàlá kó jẹ́ àjọjèrè wọn. Gbowó lákùrá ni. Ọlọ́run wá wọ̀ lákàbà. Asáwájàlá wà wọ̀ lánàá bí má jẹ́ ká kọ́ mú okú.
Aláhùmọ̀ àmín, Ọlọ́run jẹ́ ká kàn mọ́ pẹ́.
Ayọ̀bámi Àlímọ̀tù ó ń ṣàdúrà fún bàbá ẹ̀. Tolúlọpẹ́ Àmẹ́dàtù ń ṣàdúrà fún bàbá ẹ̀. Ọláníyì Abdulhamid wọ́n ń ṣàdúrà fún bàbá. Dáàdì wa pẹ́ fún wa o, wàá sì jẹun wa o.
Aláhùmọ̀ àmín, Ọlọ́run jẹ́ ká kàn mọ́ pẹ́.
Àwọn ọ̀rẹ́ Násírùdín wọ́n ń ṣàdúrà fún Délé. Látòrí ẹnjìnìá Saidi Saidi Ọlájídé. Tó fi dórí Ìdòwú Aróyéhùn Aróyéhùn àti Nurudeen Muraina àti Mọ̀súrù Sàlámì pẹ̀lú bàbá mi ọkọ̀ Àdùkẹ́ Big Murphy gbogbo Texas ọkọ̀ afúnṣà tẹ̀wọ́gbọ̀lá o wọ́n ń ṣàdúrà fàkànmú kọ́lọ́hún jẹ́ kó pẹ́ láyé o.
Aláhùmọ̀ àmín, Ọlọ́run jẹ́ ká kàn mọ́ pẹ́.
Àwọn àbúrò Násírùdín àwọn náà ó dákẹ́. Látòrí Isiaka tó fi dórí Fàsílà tó fi dórí Sẹ́kínátù pẹ̀lú Kìfàyà. Àtọ́lájídé Akin wọ́n ní kíkú má pẹ́ gbọ̀n wa.
Aláhùmọ̀ àmín, Ọlọ́run jẹ́ ká kàn mọ́ pẹ́.
Gbogbo ọdún tẹ̀sìn jẹ́nẹ́ra wọ́n ń ṣàdúrà fún kó pẹ́ o. Gbogbo ọdún tẹ̀sìn jẹ́nẹ́ra wọ́n ń ṣàdúrà fún kó pẹ́. Gbogbo ọdún tẹ̀sìn lápapọ̀ wọ́n ń ṣàdúrà fàkànmú. Wọ́n lákànmú wúlò púpọ̀ kò gbọ́dọ̀ lọ láàrin wa. Bó ṣe lẹ́kùn lọ́dún lè ní Àkànmú káyé ẹ̀ má dojúrú. Bó ṣe lékún lọ́dún lè ní Àkànmú kíṣẹ́ ẹ̀ má dojú dé bó bá wọ lánàá bí òjíṣẹ́ Ọlọ́run tó mọ́ tán o.
Aláhùmọ̀ àmín, Ọlọ́run jẹ́ ká kàn mọ́ pẹ́.
Olórí Táwákàlítù ọmọ Táyọ̀ ló rán mi níṣẹ́. Lónìí ń kọrin fàkànmú òun. Lónìí ń kọrin fún Násìrù mi. Lónìí ń kọrin fún Ọládélé. Táwa èèyàn Afúsàtù mi. Afúsàtù kẹ̀tẹ́ ẹ̀wọ̀ gbọ́lá ọ̀rẹ́ kì í yọrẹ́ o. Ìbànújẹ́ oníkànnì bẹ́ẹ̀ ṣe ń bára ṣe o.
Aláhùmọ̀ àmín, Ọlọ́run jẹ́ ká kàn mọ́ pẹ́.
Èmi ìgbàláyé mú ti hùwà káṣọ lórí rọ. Mo mọ́ni wálé nítorí Násìrù Àkànmú. Ọlọ́run dákun jọ̀wọ́ o máa má jẹ́ òkan jukú.
Aláhùmọ̀ àmín, Ọlọ́run jẹ́ ká kàn mọ́ pẹ́.
Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín, jẹ́ kí Násìrù ó pẹ́ láyé o.
Aláhùmọ̀ àmín, Ọlọ́run jẹ́ ká kàn mọ́ pẹ́.